Alámbà yẹn.
Àbá alágbo, ẹ kúṣẹ́ o.
Iṣẹ́ ni o.
Ìyá máa jẹ́ fún yín o.
Àṣẹ ìdíṣẹ́ ńlá.
Lágbára Ọlọ́run o. Ẹ jọ̀ọ́, iṣẹ́ wo làwọn kí tẹ̀ ń gé ṣe?
Alẹ́ ni o.
Alẹ́.
Alẹ́, alẹ́ wọ̀rọ̀kọ̀, alẹ́ ọ̀pá ẹ̀yìn. Nǹkan tó fi ń ṣẹ́rù fọmọ.
Ṣé àwọn nǹkan ìbílẹ̀ àwọn náà ń ṣe fà lè báyìí ṣá?
Ẹni tó bá fẹ́ rí alẹ́ original, kó wá lòbílẹ̀. Gbogbo tablet yẹn ń ba ayé jẹ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ pé àgbo náà á ti di nǹkan báyìí o. Ẹ jọ̀ọ́, táwọn get àwọn material yìí, ibi láti lè get láti pé láti fẹ́ ṣe àbí báwo àbí báwo?
Ẹ pè wá sórí aago. Iṣẹ́ táwa ń ṣe nìyẹn. Àárọ̀, lọ́sàn-án, lálẹ́ la fi ń gé gbòógì. Bẹ́ẹ̀ ni wà ní aṣíwájú elégbòogi.
Aṣíwájú elégbòogi worldwide àbí?
International ni o.
International ni.
Ilé lóko, lẹ́yìn odi.
Ọ̀gá ṣá, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀dẹ̀ máa rò pé bóyá iṣẹ́ agbára ilẹ̀ ń ṣe ṣá, àbí iṣẹ́ yóò lé fún yín?
Iṣẹ́ yìí la ti mọni lọ́lẹ̀. Ọmọ tó bá ṣiṣẹ́ agbára yóò jalè.
Ìyẹn ni pé kí àwọn ọ̀dọ́ wa ń sìn náà kán máa fojú síṣẹ́ nǹkan ilẹ̀ wa.
Àwọn náà lọ léèwé.
Ẹ kàwé bẹ́ẹ̀ ṣe wà.
A lọ yunifásitì, a ṣe masters.
Ah.
Mọ́ra wọn.
Lóòótọ́.
Kúrò lójú ọ̀nà. Àbí kò ń ṣe ọ́ ni?